أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run àtànábì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọkùnrin yín àtobìnrin yín, ọmọdé inú yín àtàgbà, ará jìnnà àti tòsí, mo bẹ̀ Lọ́hùn fún gbogbo yín. Oore tí Jímọ̀ tèmi ká mọ́ wa lọ́wọ́ kó má parẹ́ o. A tún bẹ̀ Lọ́hùn pé kí ó má ṣàṣàlékún oore fún wa, oore tí ó ṣàn lérí wa kan àwọn ọmọ wa, tí ó torí wa dérí àwọn òbí wa, àwọn tó ń bẹ láyé àtàwọn tí ò sí mọ́, àti gbogbo àwọn olóore wa lápapọ̀. Lóòjọ́ ọjọ́ kan, wọ́n là Nábì sallallahu alayhi wa sallam, bainama Abubakar wa Umaru jalisan. Abubakar sàábì ànábì olólùfẹ́ rẹ̀ pàtàkì wọn àti Umaru sàábì rẹ̀ pàtàkì nìkejì, àwọn méjèèjì wà lérí ìjókòó. Idh ja'ahuma nabiyyu sallallahu alayhi wa sallam faqal, ńlá nàbì bá dé bá wọn lérí ìjókòó ní masalasi níbi tí wọ́n wà lọ́dọ̀ ànábì. Ànábì bá wọn lérí ìjókòó ńbẹ̀. Ànábì ní ma ajlasakuma hahuna, kí ló dá yín jókòó ẹ̀yin méjèèjì síbi, kí lẹ̀ ń ṣe ní dédé àkókò yìí? Qala, àwọn méjèèjì fún ànábì lésì wípé walladhi ba'athaka bilhaq, a fi búra ọba tó gbé ọ dìde pẹ̀lú òdodo, ma akhrajana min buyutina illa al-ju', kò sí ní tó gbé wa jáde ní dédé àsìkò yìí tó tayọ ebi. Ebi ń pa Abubakar, ebi ń pa Umar, ní tó gbé jáde nínú lẹ́nu. Wọn á dé, wọn pàdé nínú mọ́ṣáláṣí lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ebi ń pa mí ló jẹ́ ń jáde, ẹnì kejì náà ní ebi ń pè mí náà ní kò sí ní tá jẹ ńlé. Ànábì wa dé bá wọn, ó sì kẹta wọn bẹ̀. Qal, lànàbì náà bá ní walladhi ba'athani bilhaq, mo fọba tó fòdodo Islam, tó fòdodo alukur'an gbé mi dìde, mo fi búra, ma akhrajani ghayruhu, kò sí ní tó gbé mi náà jáde nínú ilé nísìn, ní tí màá jẹ ni. Ebi yẹn pọ̀, ebi ń pa anabi sallallahu alayhi wa sallam, ebi ń pa Abubakar radiyallahu ta'ala anhu, ebi wa ń pa Umar radiyallahu ta'ala anhu. Ebi èyí tí máa pa gbogbo wa, àṣẹ máa pa àwọn anabi Ọlọ́run náà, àṣẹ máa pa àwọn ẹni rere náà. Mo súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, kò pé kí èèyàn bọ́ lọ́wọ́ ebi, kò pé kí èèyàn bọ́ lọ́wọ́ ìnira. Yéé fi ebi bú àwọn èèyàn mọ́ pé ẹ ìhà rẹ̀ àbí inú rẹ̀ ọ̀dà sọ́lọ́run ló jẹ́ kọ́lọ̀ mọ́ ara aláàrí kébi ọmọ pa. Ọmọ pé ebi nígbà míì Ọlọ́run sọ di aṣọ ẹ̀ṣọ́, aṣọ ẹwà tí máa dá fáwọn ẹni rẹ̀ tó bá súnmọ́ pẹ́kípẹ́kí. Ilé ayé táwa kà ipò dùn kò dùn lọ́dọ̀ Ọlọ́run, ọ̀run ló dùn lọ́dọ̀ ẹ̀, òun ló bàbàrà lọ́dọ̀ ẹ̀, ń ló tọ́jú ló dẹ̀ pa nísè fún gbogbo àwọn tó bá sin lọ́hùn, fún gbogbo àwọn tó lọ́n bá nífẹ̀ẹ́. Kọ́lọ̀ ń da owó bóyá, ẹ má sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Kọ́lọ̀ ń fún un láyé kó máa rọrùn fún, kó máa jẹ, kó máa mu lọ́nà rọrùn, ẹ má sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ o. Tó bá yẹ sí pé yẹn ni wọ́n fi measure ìfẹ́ Ọlọ́run, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ jẹni tẹ́ ń sọ òun lọ. Èyí ṣe tọ́lọ́run ọ̀dà owó bo ànábì. Abubakar táwọn kan máa tanra wọn jẹ́ pé òun ní sọpọ́tì ànábì, òun lè bí ń pa yìí. Ìbàṣírí lásán lọ́lọ́run ṣe fún, kì í ṣe pé òun náà lówó bá nì. Ebi ń pa ànábì, ebi ń pa Umar. Àwọn àgbààgbà Ìsìláàmù ni. Àwọn tí ń gbà tá ànábì tún lọ tán, ta ló gọ́fàní Ìsìláàmù lẹ́yìn ẹ̀? Abubakar. Nígbà tí Abubakar kú tán, ta ló tún mójútó àlè ànábì lẹ́yìn ẹ̀? Umar. Àwọn wá lélẹ́bi yìí tí bí ń pa wọ́n. Léyìí tí kò fẹ́ tèmi lọ́rùn, tí kò fẹ́ tẹ̀wọ́ náà lọ́rùn mọ́. À ń sáré kárí tòun ti ń pàwà tó ń rọ́wọ́ ti bẹnu. Ẹnu pé àkàntì ìlò mọ́tò tó ń wà, àti ìríbi kọ́rú ilé tó ń wà, àti ìríbi ní kọ́ńpínì ní bísínẹ́sì tó ń wà. Ẹ̀wù àdúró eré tá à ń sá. Òjíṣẹ́ ńlá Nabi sallallahu alayhi wa sallam ó lè bí ń pè mí náà. Fantọ́làkù, gbogbo wọn wá gbéra dìde ńlẹ̀. Hatta ataw bayta rajulin minal ansar, títí tí wọ́n fi dé ilé arákùnrin kan nínú àwọn tó gbà wọ́n lálejò Mọ̀dínà. Ṣé Mọ̀dínà lànàbí wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí? Ebi ń pa. Ẹ wo, Ọlọ́run ti bá a sọ̀rọ̀ kan Mẹ́kà ṣáájú. Ọlọ́run sọ pé wa wajadaka ailan fa aghna, mo rí ọ lẹ́ni tí ò ní, mo rí ọ lẹ́ni tí ò rí ṣe, fa aghna, mo dẹ̀rọ̀ ẹ lọ́rọ̀.
Ọlọ́run lòun rọ Anabi Muhammad lọ́rọ̀, ebi sì tún padà ń pa lẹ́yìn tí ọ̀rọ̀ yẹn ti sọ̀kalẹ̀ tán. Àbí Maka ní fáwọn jádàkà tó láǹfà àdáwà jádàkà áyì láǹfà àgínà, Maka ló ti sọ̀kalẹ̀. Mọ́dínà lànàbí wà mọ́mẹ́ntì èyí ṣe tí ò lówó lọ́wọ́. Ọlọ́run sì ni mo rọ̀ ẹ́ lọ́rọ̀. N tí ń jẹ́ kí ọ̀rọ̀ rọ̀ tayọ owó, ìwọ nìkan ló tí ì gbọ́n mọ nǹkan pè lọ́rọ̀. Owó nìkan ní everything lọ́dọ̀ tiẹ̀. Wọ́n ní lẹ́yìn owó nǹkan ò tún lówó, lẹ́yìn owó wa nǹkan ò tún wá lówó ló tún kàn lẹ́yìn ìgbà náà. Owó nìkan kọ́. Ó wọ́n láwọn tó lámìlaka jù láyé ni àwọn tó lórí pa jù láyé, kì í ṣe àwọn tó lówó jù. Àwọn tó lórí pa jù torúkọ wọn ò parẹ́ láyé, tí gbogbo ayé ń sọ̀rọ̀ wọn lójú ayé wọn àti lẹ́yìn wọn. Anabi Muhammad jẹ́ number one sallallahu alayhi wa sallam. Òun ní ilé bí ń pa yìí. Anabi Isa Jésù, òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wo bó ṣe tòṣì tó ń jọ ti ń bẹ láyé. Owó wo lànàbí Ibrahim ní alayhi salatu wa salam, lẹ́ni tó lọ fi ìyàwó àtọmọ sí dẹ́sàtì tí ò rí lé kọ́ fún wọn bẹ́ẹ̀? Gbogbo anabi Ọlọ́run bá ti lò lé ayé nu. Bẹ́ẹ̀ ni Musa, bẹ́ẹ̀ ni Isa, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Wá wo bọ́n ṣe wá lámìlaka tó. Kódà nabi Suleimanu aleyhi salatu wa salam, tóun lówó lọ́wọ́ tó ṣọlá, bí Dáúdù ṣe lówó lọ́wọ́ tó ṣọlá ní, tí Yusufu tún jọba, sáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ànábì Ọlọ́run, ǹjẹ́ wọ́n lé ipò àwọn ànábì Ọlọ́run tá à ń dákọ látẹ̀yìnwá yìí? Ǹjẹ́ wọ́n lé ipò wọn bá? Tí wọ́n lé ipò Ibrahim bá? Bí gbogbo wọn bá fẹ́ra wọn ti ọ̀dọ̀ Ibrahim, wọn fẹ́ra wọn ti sí. Kódà wọn lé Musa bá, nítorí àwọn Musa, Ibrahim, Nuh, Isa, anabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn àgbà nìyẹn nínú ànábì Ọlọ́run. Àwọn ulul azmi nìyẹn. Ẹ wá wọ àwọn ulul azmi yìí, wọn rówó fi ṣayé. Àwọn tó jẹ́ star abẹnugan nínú gbogbo àwọn ànábì Ọlọ́run, títí wọ́n tún yàtọ̀, tí wọ́n lámìlaka yàtọ̀, kò sí ìyí tọ́lọ́run fowó ròyìn nínú wọn, kò sí ìyí tó lògbé sí ayé gbẹdẹmukẹ nínú wọn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam fantọ́làkù, òun àti àwọn sàábí wa gbéra dìde, hatta ataw bayta rajulin minal ansar, títí tí wọ́n fi dé ilé arákùnrin kan nínú àwọn ansar. Arákùnrin náà jẹ́ Abul Haytham at-Tayyihan, nínú àwọn tó gba ànábì lálejò ní Madina, tí wọ́n wá bá a ṣàdéhùn Mọ́kà ìpè mọ́ bọ̀ wá sọ́dọ̀ wa, ó sèvù tó bá dọ́dọ̀ wa ńlọ́wà. Fastaqbalatuhumul mar'a, ìyàwó rẹ̀ ni wọ́n bá ń lé, wọ́n bóun lé, kí wọ́n ń wá lọ́bẹ̀, wọ́n wá tí wọ́n jẹ. Ilé ànábì dá, kò sóúnjẹ. Ilé Abubakar dá, kò sóúnjẹ. Ilé Umaru dá, kò sóúnjẹ. Àwọn tó gbé Islam tí ọ̀tánmọ́dé ní eléni, àwọn tó establish yẹ tebitẹbi, wọ́n fi establish yẹ. Owó kọ́ ni gbogbo nǹkan. Bẹ́ẹ̀ dá organization kalẹ̀, nípa fẹ́ dá Islamic project kan kalẹ̀, Islamic association kan kalẹ̀, ntẹ́nìkan kọ́kọ́ sọ ni pé I need owó. Owó ló ṣeé ṣe dodo kínní yìí. Mind là kọ́kọ́, àti tòṣì nínú mind. Nítorí yẹ kó máa gbénú ọkàn wa nínú ìmánì alákìẹ́, ẹ̀yẹn là kọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ wárí. Níyẹn bá ti wọ́ Ọlọ́run rí, Ọlọ́run ò ní kó wó ṣerú ẹ̀, iyì máa ṣerú rẹ̀, ọlá máa ṣerú rẹ̀. Nígbà tó lówó náà, nígbà tó lọ́lọ́run lówó náà fi ń fa fi ọ́ ṣakọ, ní fi ń jí ọ níyà. Akọ olówó rà nàbì sallallahu alaihi wasallam fi ṣe ẹnu warawadathu al-jibalu shummu min dhahabin an nafsihi fa araha ayyama shamam. Ẹ nígbà tí apàtà ń fi rẹ̀ bí ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní Jibril ló wá bá ànábì njọ́ náà, ó sì mú màláìka tí ń bẹ nídìí àpáta, ó mú dání pé Muhammad, tó bá fẹ́, a lè pàṣẹ fún àpáta pé kó di gold, kó o máa náwó, kó o máa gbádùn, kó o máa sọlá, kó o máa sọlá. Ó ní mi ò fẹ́ bẹ́ẹ̀. Ní tí mo fẹ́ ni kí n máa fijọ́ kan yó, kí bí o máa fijọ́ kan pa mí. Òjíṣẹ́ tí ó jẹ́rú ni mo fẹ́ jẹ́, ìyìn fẹ́ jójíṣẹ́ tí ó sọlá, sallallahu alayhi wa sallam. Láyé tí wọ́n wà mọ́yà tó ṣe bí gbogbo nǹkan ti parí síbẹ̀, ọ yẹ̀yẹ́ lọ́dọ̀ Ọlọ́run jù. Ànábì ní ká láyé bá nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, ma saqal kafira minha shurbata ma, kò ní fún kèfèrí lómi mú bẹ́ẹ̀. Ọlọ́run kórìíra kèfèrí, ẹni tí ò mọ̀ Ọlọ́run, ẹni tí ò sin Ọlọ́run, ẹni tí ń sin òòṣà, ẹni tí ń sin tọ́lọ́run ṣẹ̀dá, ẹni tí ń sin òrìṣà. Ọlọ́run kórìíra wọn. Tọrọ Ọlọ́run kì í fi báyàn ṣeré kẹwàá orogún fún. Ká ní ayé bá nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, kèfèrí ìbá ti rọ́kọ̀ gùn. Káláyé bá nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, kèfèrí ìbá ti rọmọ bí láyé, kò ní kó wọ́n ní ṣe nǹkan rí kan láyé. Àmọ́ nígbà táyé ya yẹ̀yẹ́, ojú kò lé wọn lọ́wọ́ pé lẹ́ẹ̀fì mọ́ rí kèfèrí tí ó máa lọ́lá, tí ó máa lọ́lá. Ẹ má bá a dù ú, ọ́fíìsì tiẹ̀ nìyẹn. Ọ́fíìsì tiyín ni kẹ́yìn náà má gbàgbé. Ẹ má du ọ́fíìsì ọlọ́fíìsì àti du sí oníṣẹ́, du èrè lérè títí tẹ́ fi gbàgbé tiyín, àkìyàmọ̀ tiyín wá. Anábì tẹ̀síwájú. Nígbà wọn débẹ̀, arábìnrin Abul Haytham Tayyihan, òun ló wá pàdé wọn, kò sọ́kọ ńlé. Faqala laha nabiyyu sallallahu alayhi wa sallam, anabi sọ fún ìyá náà pé aina fulan, ọkọ rẹ̀ ńkọ́? Faqalat, ó ní ẹ dhahaba yasta'dhibu lana ma, ó ti lọ bá wa pọn mi.
Ọkọ lọ́lọ́ pọnmi wá, topic míì tún nù. Ọkọ lọ́lọ́ pọnmi wá fún ẹ̀yin tẹ́ ẹ bá ń fa ọ̀rọ̀ iṣẹ́ ilé mọ́ra yín lọ́wọ́, ẹ̀yin couples, ọkọ àtìyàwó, ta ló yẹ kó máa ṣiṣẹ́ ilé, ta ló yẹ kó máa gbálẹ̀ ilé, ta ló yẹ kó ẹ̀ sì rí. Ó ní ó ṣe pẹ̀lú àṣà lọ́pọ̀lọpọ̀ àyè. Àmọ́ sàábì ni àgbà sàábì ànábì sallallahu alaihi wasallam. Níjọ́ tẹ́bi ń pa àwọn ànábì, ọ̀dọ́ ẹ̀ láwọn oúnjẹ lọ, ìyẹn ní kó túrí tajé ṣe olówó lọ́wọ́, tòun ti bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ẹ̀ di ẹ́míà nínú ilé. Ó lọ pọnmi wá fáwọn ìyàwó. Ẹgbàá wa míì nínú tó gba sítórì yìí wá, wọn nígbà tá ànábì ń sálámà sallallahu alaihi wasallam, ìyá yẹn dáhùn bọ̀rọ̀. Ó sálámà kínní, kejì, kẹta. Nígbà tá ànábì ti wá rò pé bí àwọn sì ń lé káwọn ọmọ padà, ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wá dáhùn. Èyí ṣe tó dáhùn sálámà bọ̀rọ̀, ó ní àdúrà ní sálámà bẹ́ẹ̀ tí ń ṣe ládùúà wọn yìí ń fẹ́ kọ́ lọ́wọ́n gbà ń pé ọlà Ọlọ́run kọ́ mọ bẹ́yìn tẹ́ ń gbénu lé, assalamu alaikum. Bó ti ń tẹnu mọ́ ẹ̀ wọn kó wà nábì ò ní ṣàdúrà kọ́ mọ́ gbà yìí fi ọ dákẹ́ bọ̀rọ̀ ló jẹ́ ń dákẹ́ pé kí n mọ́ tì sọ pé kí n mọ́ tì jáde sí ọ sallallahu alaihi wasallam. Ó lọ́kọ̀ àwọn lọ pọnmi wá. Faja'a sahibuhum, kò dẹ̀ pẹ́ kò jìnnà lárakùnrin náà bá dé, yahmilu qirbatahu, ló gbé kírbà rẹ̀ dání. Ẹ̀já tú kírbà ní korobá, ó súnmọ́ra wọn. Ó gbé korobá tó lọ́ọ́ fi pọnmi, ó gbé dání. Faqala marhaba, ní báńkì ànábì pé káàbọ̀, ẹ wọlé, ẹ rọra. Ma zara al-ibada shay'un afdalu min shay'in zarani al-yawm. Kò sí ní tó lè wá kíyàn sílé tó lè lóore tó ń tó wá kí mi sílé lénìí. Ànábì wá kíyàn sílé. Àwọn sàábì mọ̀ sóríire púpọ̀ wípé kíyàn host ànábì, kó gba ànábì lálejò. Àwọn láǹfààní bẹ́ẹ̀. Àwọn ọlá tó wà fáwọn sàábì tá a lè lébànú, èèyàn lè pẹ́ gẹ́ wọn lé lérí ní àbá ànábì láyé sallallahu alaihi wasallam. À ń bá díjú àlùkìyàmọ́, Ọlọ́run fi wá sínú sáfù ànábì. Járí bá wọlé ọlá, járí bá jòkó, járí bá sọ̀rọ̀. Kó tiẹ̀ ní time, bó ṣe 30 minutes, bó ṣe 1 hour láàrin wa àtànábì, kẹjọ sọ̀rọ̀ wákàtí kan. Ọlọ́mọṣá sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ o, kò ṣe tìyín náà bẹ́ẹ̀. Fa'allaqa qirbatahu bikarbi nakhlatin, lọ́ba sì gbé omi tó gbé dání tọ́lọ̀ pọn, ó fi kọ́ igi làbídùn kan. Wantalaqa faja'ahum bi'adhkin. Lẹ́ẹ̀kan náà, kò ṣe méní méjì, kódà àwọn àròjọ fún pé ẹ̀tọ́ àní tá jẹ́ láwa bá wa o. Lẹ́ẹ̀kan náà ó ti mójúṣe. Wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ń gbàlejò, yẹ kọ́ lẹ́kọ̀ọ́ bá ti ń gbàlejò. Wọn kì í bí àlejò pé ṣé ẹ fẹ́ jẹun, ṣé yóò wá ní ẹ mo fẹ́ jẹun ni? Ẹ ṣé tó bá tún da lẹ́sẹ̀ tún jẹun? Nígbà tó ti fún un ní tọ̀sán, tó wá ń pé tó bá da lẹ́sẹ̀ tún jẹun, yóò lóhùn ò jẹ mọ́ náà ni. Ó ní fún lójú ọmọ béèrè. Lẹ́ẹ̀kan náà ó sáré pọ́n igi, ó sì ya ọwọ́ làbídùn ńláńlá, ó yá wa, kò tiẹ̀ mọ́ báwọn já lẹ́yọ kọ̀ọ̀kan. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, anabi ń sọ fún un pé ala kunta ishtanait, ọ bá dẹ̀ wá já adékọ̀ yọ lọ́tọ̀ọ̀tọ̀. Faqala, ó ní ahbabtu an takunu alladhina takhtaruna ala a'yunikum. Mo fẹ́ kẹ́ ẹ mọ́ mú ìtọ́ bá wọ̀nyí bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ́ mú ìtọ́ bá wọ̀nyí bẹ̀ lójú ń kó wa kọ́pọ̀. Thumma akhadha shafra, lọ́wọ́ á mú ọ̀bẹ abẹ́fẹ́lẹ́ rẹ̀ tó mú. Faqala nabi, anabi ti rí pọ́fẹ́ lọ padà bá kan fáwọn nù. Anabi ní iyyaka wal haluba, sọ̀rọ̀ àwọn dábàá tẹ́ bá máa fi fún wàrà, ewúrẹ́ tẹ́ fi fún wàrà, ẹ rànkúnmí tẹ́ fi fún wàrà, má pa ìwọ̀n eléyìí fún wa. Àwọn ẹ̀yẹn tún sáàfù purpose mi, èyí tí ẹ̀ kí ń fún wàrà nìkan pa. Fadhabaha lahum yawma idhin, lọ́ba pa ẹran fún wọn. Fa akalu, wọ́n jẹ, inú wọn dùn. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, anabi ní nígbà tí wọ́n jẹun tínú dúdú wọn dùn, tara wọn yá, anabi ní la tus'alunna an hadha yawm al-qiyamah. Ẹ wo ẹnu gbádùn tó kéré tá a gbádùn yìí, ebi ń pa wá àfilélẹ̀ pẹ̀lú ebi ńgbà tá a débi àti yó sẹ́rẹ́nu wọn ìdẹ̀ra ń pa àkànjẹ wọn ayó yìí. La tus'alunna an hadha yawm al-qiyamah, ń bẹ nínú ìdẹ̀ra tọ́lọ́run ó béèrè lọ́wọ́ dúdú wájú al-qiyamah. Tọ́rọ́lọ́run ló sọ nínú al-Qur'ani pé la tus'alunna yawma idhin 'ani na'im. Ẹ à ń padà bọ̀ wá bí tó bá dijọ́ kan yìí nípa gbádùn tẹ́ gbádùn láyé. À ń bọ̀ wá bí, à ń bọ̀ wá bí àgbà, à ń bọ̀ wá bọ́mọdé, á bí obìnrin, á bí ọkùnrin, wípé ìgbádùn tẹ́ gbá láyé. Ẹlòmíì wà ṣe bí ìgbádùn bóyá bí kí àwọn tán ní mílíọ̀nù, àwọn tán ní bílíọ̀nù lọ́lọ́run sọ ń bẹ̀. Àmì òkúkú tí ì ní tó wà wọn ní bí èmi nípa ìdẹ̀ra. Ìdẹ̀ra wo lèmi rí? Tó ń jẹ àárọ̀ tó jẹ o, tọ̀sán tó jẹ yẹn, talẹ́ tó jẹ, àti sọkúdalẹ́ ẹ̀wà àti gàrí tó dà papọ̀ yẹn náà, à ń bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ torí dẹ̀ra ni. Wọ́n ló rò pé dẹ̀ra ni. Jọ́ táwọn anabi sọ̀rọ̀ sọ́làmù jẹun, anabi ni wọ́n ti ń bi anabi ṣáájú wípé kí ni ìtumọ̀ àyà yìí? Ọlọ́run ní máa béèrè ìdẹ̀ra mi lọ́wọ́ yín, máa béèrè ìdẹ̀ra mi lọ́wọ́ yín. Àwọn ìdẹ̀ra wo lọ́lọ́run fẹ́ béèrè? Gbà wọ́n á jẹun tán jọ̀wọ́n, anabi wa ni tẹ́ ń béèrè ń pé irú àwọn ìdẹ̀ra wo ṣẹlẹ̀ nu oúnjẹ tá a jẹ yìí náà ń bẹnu tí wọ́n bí wa.
Ọlọ́mọ ṣàṣe ìṣirò wa ní fúfúyẹ́ o. Ìwọ tó ń jẹjẹkújẹ, tó ń jẹ haram níbi tó tọ́, níbi tí ò tọ́, Ọlọ́run bọ̀ wá béèrè. Ó kéré, ó tóbi. Kódà àwọn làǹ Nàbí sọ̀rọ̀ sálàm tún ní tó fi mọ́ omi tútù tíyẹn mọ́ mu nígbà tó òrùn bá gbóná, tínú rí ó dùn pé ha, ara mi wá balẹ̀, bó ṣe ra mọ́ nígbàdùn yẹn, Ọlọ́run bọ̀ wá béèrè. Ká tó wá pé gbádùn obìnrin, ká tó wá pé gbádùn tilé, ká tó wá pé gbádùn promotion lẹ́nu iṣẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run ó béèrè. Níbo ló ti rí? Bó ló ṣe lò ó? Ànábì ní akhrajakum min buyutikum al-ju', ebi ló gbé gbogbo wa jáde nínú iléeṣẹ́ gbàgbé. Falam tarji'u hatta asabtum hadha, a wá padà sílé. Nígbà tá a padà sílé, gbogbo wa ti yó. Fahadha minan na'im, nínú dẹ̀ra tọ́lọ́run lóhun ó béèrè ni. Ẹ ọlọ́mọ ṣàṣe ṣirò ní fúfúyẹ́ fún wa. Àríkọ́ṣe rí lára Ànábì sallallahu alayhi wa sallam. Àìrí jẹ, àìrí mu, kìí ṣe wọ nìkan ní yọ lẹ́nu, kìí ṣe wọ ní yọ kọ́kọ́ kàn, ìwọ nìkan kọ́ làdán ò bá ọbọkùnrin ó sì bobìnrin, ọbẹ̀ ọmọdé ó sì bá lágbà, ọbẹ̀ níta rí bẹ́ẹ̀ níta ò rí, kò fi yọnu gbàkádàrà. Àdúrà tẹ́rí kẹ́mọ̀ ni Ọlọ́run ló ń fi ṣàánú ẹ̀dá, bọ́bá òwà rẹ̀ ṣàdúrà kún, kò sì tọ́ rẹ̀ fàláì ní. Ọlọ́run jẹ́ àsọpọ̀ jimá láyé. Má gbàgbé láti ṣàṣàlátù lọ́pọ̀lọpọ̀ fún Ànábì Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.